Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Lọ ṣe ń lé àwọn àjàyè ni o. Ẹ máa rí gbogbo àwọn eléré yẹn ló ń kí wọ́n gbà yẹn. Táwọn olórí yẹn olóyè yẹn bá ti wọ̀ lóyìnbó báyìí, wọ́n máa dé kíní kan ní Chicago, Chicago kíní kan, ẹlẹ́lẹ́ ní kíní kan, wọ́n máa kí wọ́n ní lójú méjèèjì. Thank you for the gift, ẹ ṣé. Wọ́n máa kí wọ́n níbí mẹ́sàn-án mẹ́wàá, orí wọn á máa wú. Gbogbo owó tán rí nígbà yẹn, kí náà fi ṣe? Wọn ò tọ́mọ, ẹlòmíì ò tọ́mọ ńgbà yẹn. Gbajúmọ̀ ló ń lé káàkiri. Ẹlòmíì tí ẹ̀ kókó fìyàwó àtọmọ́lẹ̀ lọ kó bábìnrin míì ni. Bẹ́ẹ̀ lómi ṣe gbé ìgbé ayé wọn nígbà tí ìlú yìí ṣe rojú nìyẹn. Ó lè fi máa rá àwọn kan nílùú òyìnbó lọ́wọ́ tá a wà yìí. Ẹ̀rí wọn ti dàgbà, wọ́n ti dàgbà sílùú yìí, wọn ò sí lẹ́nìtì mọ́. Ní fi yọ̀ wọ́n, ẹ má bínú sí mi, ẹ jọ̀ọ́. Ṣùgbọ́n a nílò wọ́n ní àgbà tó jìn sí kòtò ó kára yòókù lọ́gbọ́n. Àwa tá a wà lọ́wọ́lọ́wọ́ yìí, àwa ń láti kẹ́kọ̀ọ́ nínú nǹkan tó ṣẹlẹ̀ sí yín ni, ẹ má bínú. Ìdí nìyí tá a fi ń sọ̀rọ̀ yín. Ẹni tó bá ń láǹfààní àti wò mí, tó bá ń bínú pé àwọn ṣáwọn wà ní life ni, ẹ má bínú, à sọ pé ẹ̀ ní life. Àwọn kan wà tó jẹ́ pé ibi tó yẹ ká ti máa bá wọn, tó máa sọ pé àwọn èèyàn make ẹ̀ ní Naija, tó ń kọ́lé ńlá, tó ń kọ́ hospital, tó ń kọ́ oríṣiríṣi nǹkan, àwọn ìlú yẹ kán ti ṣe torí pé wọ́n ní opportunity ẹ̀ ń gbà yẹn, àyè wà ń gbà yẹn, kò di kò ṣe ayé ìgbà tá à ń fi one one 2,000, 3,000 sanwó ilé yìí. Láyé ìgbà tá à ń sanwó yẹn, ilé mi ò ju 200, kò ju 150 lọ. Tẹ́lómi dẹ̀ ń ṣiṣẹ́ tó dẹ̀ ń rí owó gidi. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn tó ní òkòbó tó yẹ, ní tó yẹ kó kòbó bọ̀, kòbó bọ̀, ó lóun ló ba abẹ́rẹ́ lókun. Gbogbo wọn ṣe yàfùyàfù kán lọ party Naija, tán bá ti wálé báyìí, wọ́n á gbówó olówó, àwọn ṣẹ́wó ṣẹ́wó máa gbówó tẹ̀lé wọn ni. Ah, that is Àjíkẹ́ of kìíní kan nìyẹn, Àjíkẹ́ ló ń jó yẹn. Wọ́n máa ná tán síbẹ̀ ni. Wọ́n ná tán, tán bá ná tán, tún máa rówó mi lọ́la. Gbogbo àwọn eléré yẹn á máa kí wọn lọ́tùn lósì. Yẹn ló jẹ́ káwa náà rò pé Amẹ́ríkà yẹn, ah, mo gbọ́dọ̀ dé bẹ́ẹ̀. Amẹ́ríkà yẹn, mo gbọ́dọ̀ dé, ó gbà, mo gbọ́dọ̀ dé bẹ́ẹ̀. Ah, ó náà làwọn yẹn ṣe rò pé wọ́n ń bú owó ńlẹ̀. Ó làwọn yẹn ṣe rò pé bóyá owó yẹn pọ̀ lọ́wọ́ wọn l'Amẹ́ríkà. Nítorí pé bá ṣe máa rí wọn tó máa ń náwó ní party, tó máa ń náwó káàkiri káàkiri yẹn, tó máa ń gbé mọ́tò ńláńlá, òun la fọkàn sí. Ohun tí gbogbo wa rí nìyẹn, táwa náà fi ń sáré bọ̀ ńbẹ̀. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa la dé ìlú yìí tá rí pé ó yàtọ̀ sí nǹkan tá expect. Pé ó ti ẹ̀ yàtọ̀. Àwa rí pé ó yàtọ̀ sí nǹkan tá expect. Ó wá ń yà wá ní fọ́tò ọ̀pọ̀lọpọ̀ àṣì jí ń gbómi, a máa wò pé àṣà Amẹ́ríkà tó ń sọ náà ní ṣá Amẹ́ríkà tí mo fẹ́ gbóhùn fẹ́ kú lé lórí náà rèé. Ẹ jọ̀ọ́, ṣùgbọ́n tí wá ti wà ń bẹ́ẹ̀ náà, iwájú ò ṣe lọ, ẹ̀yìn ò ṣe padà sí. Kò ṣe padà lọ lé, ibo ló ti fẹ́ lọ bẹ̀rẹ̀ ńlé? Tó o bá tí ṣàwòjọ, tó o bá tí ní nǹkan kan, thank you for the gift, thank you for the gift. Tó o tí ṣàwòjọ, tó o lákòjọ, kí lo fẹ́ lọ ṣe ńlé? Ó ti wù ọ̀pọ̀lọpọ̀ láti lọ lé. Wọ́n ní àjò kò lè dàbí ilé. Àwọn kan túnbọ̀ wọ́n tún ní ilé làbọ̀ sí ní oko. Iye yín kò síbi tó dàbí ìlú èèyàn níbi tó èèyàn ti ní, tó ti ní right sí nǹkan. Ẹ wà àwọn ọmọ ìlú tó ní right tó máa ń pàdé níbi iṣẹ́, ẹ wọ́n ṣe máa ń ní confidence. Confidence yẹn pọ̀ fún wọn pé àwa la ní ìlú wa náà, kí ló ń ṣe yín? Àwa la ní ìlú wa náà, àbórí ta yín ni. Àwọn náà ní ìlú wọn lóòótọ́. They have the power. They have all the thing wọ́n ní towards them, wọ́n ní. They can use it on you. Bẹ́ẹ̀ náà táwa náà bá wà ń lu wa, tọ́lọ́run wá bless àwa táwa náà lẹ́nu. Tẹ́nìkan bá máa ní, máa fìyà jẹ, máa jẹ́ kó mọ̀ pé Ìbàdàn ni mo ti wá. Máa jẹ́ kó mọ̀ pé ọmọ kíní kan ni mí because ó dá wa lójú ni. Ẹ wá jọ níbi tá a wà lénìí. Ṣé wàá rí bẹ́ẹ̀ mọ̀? Ṣé ó rí bẹ́ẹ̀ mọ̀? Àwọn gbogbo tá à ń wò, tá à ń wò, tá a rí, tá a wò bí àwòkọ́ṣe ń gbà yẹn pé ah, èmi náà gbọ́dọ̀ dé bẹ́ẹ̀, èmi náà gbọ́dọ̀ test ẹ̀. Ẹ jọ̀ọ́, ṣé ó rí ibi tí tẹ́lẹ̀ mọ̀? Lóṣù kan báyìí sí kó tó rí, kélòmí tó rí 1 million ṣe, kó tó rí 1 million save, ẹ gbàgbé. Ikú mú ọ̀tún ẹ̀ á bọ́ sí tòsí, á gírágírá ni, á ṣọ́ gbogbo ẹ̀ nánánánáná ni.
Ṣé believe pẹ̀lú mi wà nílùú òyìnbó láti bí ọdún bíi 10 sẹ́yìn, 20 years. Ẹ lè pè báyìí kẹ́ni kó mú 5,000 wá pé kìíní kan, ó lè má ní 5,000 l'account. Bẹ́ẹ̀ mo sọ fún yín, ẹlòmíì lè má ní common 5,000. Ẹlòmíì tó wà ní diaspora yìí, ó lè má ní l'account kẹtẹ ní kéèyàn bá tẹ̀ kọ́ lọ́mọ ẹlẹ́yin pé à mo kájú ẹ̀, ẹlòmíì ò lè rí common ₦1,000, $1,000. Ẹlòmíì ò lè mú sílẹ̀. God bless you, ma.
Ọlọ́run ṣàánú èèyàn.
Ó ti yé yín. Wọ́n lọ́gẹ̀dẹ̀ dẹ̀ ọ̀gẹ̀dẹ̀ ń pọ́n. Ah, lọ́yà ọ̀gẹ̀dẹ̀ yìí ti fine. Ah, mọ̀ pé ṣe ló ń bàjẹ́. Nítorí pé ọ̀gẹ̀dẹ̀ tẹ́lẹ̀ nígbà tó bá wà ní dúdú yẹn, àwọn ní à kíní kan, ah, kò tiẹ̀ ẹ máa kàn lọ abandon ẹ̀ síbì kan ni. Ní sábà lọ mú, ah, ọ̀gẹ̀dẹ̀ yìí ti ń pọ́n, inú yẹn máa wá dùn. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ àwọ̀ ẹ̀dá rí. Ìgbà tó pọ́n yẹn la rò pé à kíní kan ẹ wá mọ̀ pé tí ẹ bá tètè mú make use of it, tó bá tún ti dòjò kò ṣara lóore, ó tún ti lè bàjẹ́ ńgbà mí kó má tẹ bá wá dín àwa rí jàbàjàbà nínú òróró. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ àwọ̀ ẹ̀dá rí. Ẹlòmíì débi tó rí pé ah, wọ́n rí 500 yẹ láàfẹ́ bóò ni sister mi ṣe wà dáadáa, God bless you ma. Àmúlọ́kùnkúndùn àwọn tó ṣe nígbà yẹn, irú ìyá mi Ọláọ̀fẹ́ yìí, màmá yìí, ọkọ tí wọn náà abandon wọn ni òlọkọ wọn fi wọn lẹ́ǹgbà yẹn pẹ̀lú ọmọ. Ṣé o ti yé yín báyìí? Wọ́n dẹ̀ dàtọ̀ ọmọ ọkọ wọn lòun lọ lé ńgbà yẹn, àwọn gbajúmọ̀ ìlú èbó ńgbà yẹn lọ́kọ wọn, "I will leave you here, I'm going back home, I'm going back home." Ọkọ wọn bá fi wọ́n lẹ̀ ló bá lọ, ló bá lọ, ọkọ ọmọ dàálẹ̀ fáǹtì àti iṣẹ́ àtiraka, wọ́n ṣiṣẹ́ wọn lọ. Wọ́n ti wà nílùú yìí almost 40 years ni. Àwọn náà wà lórí Facebook yìí tí mo lè sọ story wọn dáadáa. She's a good sister to me, very beautiful. Ẹ lè sọ pé wọ́n ti wọ age yẹn, she's now maybe 60, 65 plus ní wọ́n bá ṣe wáyé. Wọ́n dúró nìkan, wọ́n tọ́jú àwọn ọmọ wọn. Àwọn ọmọ yẹn ti dàgbà lénìí. Ètò dàgbà jù mọ́ ya 40 something ní first born wọn. Ọkùnrin tó fi wọ́n lẹ̀ ń gbà yẹn báyìí ní last bí abi last 2, 3 months ṣe ń sọ fún, kò sí nǹkan tí mi mọ̀ bó ṣe wà yẹn, kò sí nǹkan tí mi tó mi mọ̀ ń pa wọ́n. Ẹni yẹn láti máa pè wọ́n pé ojú ti ń dùn, ti wà Naija ní tó fi wọ́n lẹ̀ ń gbà yẹn, "I'm going back home, I'm going back home." Lórí èlò ló kó lọ, wọ́n ti ná tán, wọ́n ti gbàgbé wọn. Wọ́n tún ṣẹ̀ wá ń sẹ́ wá ní kó wá ń tọrọ owó lọ́wọ́ wọn lẹ́yìn tó abandon wọn tí ò bá wọn tọ́ wọn fọmọ́lẹ̀ fún wọn lọ́ngbà yẹn ni kò wẹ̀yìn wò pé ṣé àwọn ọmọ yẹn yè, ṣé àwọn ọmọ yẹn wà láyé àbá àwọn ọmọ yẹn kú, kò wẹ̀yìn wò. Ṣùgbọ́n nígbà tó dùn, ó rò pé owó lowó tó ń rí ńgbà yẹn, ó lọ lé ní tó lọ ṣe gbà, ó lọ ṣe gbajúmọ̀ tó lọ pẹ̀lú ọmọ mẹ́ta. God bless wọn, kọ́ ní three kids, ọmọ mẹ́ta ló fi fúnlẹ̀ fún wọn gbà yẹn. Àwọn ọmọ tó fi fúnlẹ̀ fún wọn gbà yẹn ti pé ọmọ yẹn 40 something years ní first born wọn. Ẹlẹ́mọ̀ tó kẹlẹ́mọ̀ tẹ́ni yẹn pípé wọn ṣọmọdé. Ṣùgbọ́n tó abandon wọn lọ nígbà yẹn tó fi wọ́n sílẹ̀, ó ti lọ. Ó wá ó tún padà tọrọ owó lọ́wọ́ wọn sí. Gbogbo tó dùn ní ayé wọn, wọ́n ti jẹ́ tán. Bẹ́ẹ̀ làwọn kan tí mò ń sọ̀rọ̀ wọn yẹn. Mo fẹ́ kọ́rọ̀ yẹn dùn wá lára dáadáa ká lè mọ bí tá a ti máa kọ́ mi ní o. Mo fẹ́ kó wọ̀ wá lára dáadáa ká lè mọ bí tá a ti máa kọ́ mi. Torí pé ọ̀pọ̀lọpọ̀ wa nǹkan tá a bá wá ṣáájú òun kọ́ là ń ṣe. Òótọ́ àti débẹ̀ á rí pé kò dàbí nǹkan tí tá à ń rí, because àwọn kan ti balẹ̀ jẹ́, wọ́n ti balẹ̀ jẹ́, wọ́n ti bà lóyìnbó yìí jẹ́, kò rí bí ìgbà kan mọ́. Ìṣẹ́gbọ́n wọ́n ní he called me yesterday for money. Ẹni tó mọ̀ sí ẹ ti bá ẹ wọ́n lẹ́ni tó pé àwọn lánàá fowó torí kò sí nǹkan kan fún mọ́. Tó ti yé wa? Tó o bá kọ́lé kan sí Naija, tó o bá rò pé kọ́lé gbàgbé, o wà láì o lọ ṣeré mẹ́rin. Ilé ẹyọ kan tó bá kọ́ síbẹ̀ tó bá lọ ṣeré, máa ní ẹ ó ń kọ́lé kiri bí ẹyẹ jẹ́ kán bú ẹ. Tó ti yé wa? Nítorí pé nǹkan téèyàn bá ní lèèyàn máa fi wá nǹkan tó bá ń ṣèyàn nígbà tó bá yá. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wá débí ẹlòmíì túra ká wọ́n túra lẹ̀ ní pé ah, ìlú òyìnbó la wà yìí, àjẹ bọ́gà kò jayé ẹ̀, kò ṣe fàájì, kò ṣe gbogbo kinní kan. Wọ́n ti ṣe fàájì lọ, wọ́n ti gbàgbé ibi tí wọ́n ti ń bọ̀. Wọ́n gbàgbé pé gbogbo nǹkan ló ní time. Ìgbà àárọ̀ wà, ìgbà ọ̀sán wà, ìgbà alẹ́ wà, gbogbo àsìkò ló dẹ̀ ní ìwúlò títí ẹ̀. Nítorí yẹ kán múlò tó ń ṣe the right thing at the right time, wọ́n ṣe nígbà yẹn, wọ́n ti lose gbogbo opportunity yẹn. Lẹ́ni báyìí wọ́n wá ń struggle. Ẹ wá rí wọn at the age of 70, wọ́n á lọ máa ṣe kìtàkìtàkìtà níbi iṣẹ́ kan, wọn náà lọ máa mú àwà máa ṣe over time o, wọ́n á lọ máa jà níbi iṣẹ́, wọ́n á máa bú, "You are bloody idiot."
Àwọn òyìnbó ńláńlá yẹn á máa gbọ́ lẹ́nu wọn torí pé wọ́n ti miss ẹ̀, wọ́n ti miss road. Nǹkan gbọ́ nìyẹn. Gbogbo nǹkan, gbogbo nǹkan ni wọ́n ní, ṣùgbọ́n wọ́n ní àwọn fò ní àwọn kí lẹ máa ń pe àwọn èdè tó fi máa ń sọ òyìnbó yẹn, wọ́n ní gan, ó wà lẹ́nu wọn. Gbogbo òyìnbó ìlú yìí, àwọn gbédè ìlú yìí, wọ́n gbọ́ gbogbo. Táwọn ọmọ yẹn bá da gbogbo ẹ̀pọ̀ mi ó lójú tèmi máa ń gbọ́ ńbẹ. Gbogbo ẹ̀ làwọn sì gbọ́, wọ́n gbọ́ gbogbo ẹ̀. Thank you for tapping. Mo kàn ń sọ ilé kíyè wa kó lè ṣí ní níbo lèmi àti yín wá bó la sọnù sí. Ṣáà tí ẹ̀ sọnù àbójú ọ̀nà láti ẹ̀wà, ṣé mi àti yín mọ tá à ń ṣe gan? Ẹ jọ̀ọ́, ǹjẹ́ a mọ ibi tá à ń lọ? Ṣojú ọ̀nà la wà? Ṣé orí wa ti ẹ̀ pé gan? Ṣé a ti ẹ̀ ṣe the right thing gangan? Ṣé the right, ṣé a ti set ara wa? Ǹjẹ́ a ti arrange ara wa dáadáa? Ǹjẹ́ àwọn tó ń gbégbé ayé yamayama ń gbà yẹn, bàbá wa tó lọ náwó fún léré, náwó fún gbogbo ẹ̀ táwọn t'Amẹ́ríkà gbé ń gbà yẹn, ǹjẹ́ àti ẹ̀ fíjà fọ̀rọ̀ wọn ṣàríkọ́gbọ́n? Gbogbo wa la mọ̀ wọ́n. Táwọn Barrister, àwọn Wàsíù máa kì í gbà yẹn pé ó di ilé kínní kan ní Chicago. Wọ́n máa gbówó yẹn náà, wọ́n máa ná bí báyìí pé ẹ̀yin wo àwọn tí olówó lọ́wọ́ yẹn á máa ronú ni pé owó rẹ̀. Ṣùgbọ́n wọ́n ja ayé yẹn ń gbà yẹn, níbo náà wà lẹ́nu? Àwọn tí ò tí kú nù wọn, wọ́n wà láyé, ṣùgbọ́n àgbúrò wọn mọ́. Gbogbo tó yẹ kán fi ṣe dáadáa sílé, wọn ò ṣe dáadáa, wọn ò kọ́lé, wọn ò ní property. Wọn máa pẹ́, "Next year ni màá ṣe, next year ni màá ṣe." Kí ló mọ̀ tó máa ṣẹlẹ̀ between now and next year? Tó wọ́n lẹ́ni tí ò ní dọ̀là, ẹni tí ò ní dé kíní kan tó ń dá ọ̀la ni kọ́lọ́ máa ṣe mi àti yín bẹ́ẹ̀. Gbogbo wa ẹnu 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 máa ṣe àmáṣe àní next year, next year ni, next year ni abandon project, next year máa parí ẹ̀, next year ni mo máa ṣe marriage fọmọ mi, next year ni mo máa ṣe. Next year yìí náà ni ẹrù tẹ́lẹ̀ mi dì sọ́run next year yẹn, ọrùn ti wọ next year. Next year náà ni gbogbo ẹ̀. Ìwo tá a wá kàkà, ìwo láti gbé ṣe ń bẹ̀. Ẹ jẹ́ ká kàyé ọdún tá a ti wọ ọdún tá a wà yìí. Tá a bá ń kàyé ọdún, nǹkan tèmi 2019 pẹ̀lú 25, ó kì í ṣe 6 years ni. Èmi ti lọ́dún 6. Ọdún mélòó lẹ́mi àtẹ̀yìn náà ti lò? Kí lẹ ti ní? Kí ni àfojúsùn yín? Kí lẹ ti gbé kalẹ̀? Kí ni ìpalẹ̀mọ́ yín? Kí ni arrangement yín? Kí ni plan B yín tẹ́ ẹ ní? Ǹjẹ́ tí ẹ rò pé tí nǹkan bá tiẹ̀ ṣẹlẹ̀? Ẹ̀gbọ́n kan ní stroke ní New York. Láìrò tẹ́lẹ̀, àwọn àìsàn míì máa wọlé wá tẹ́ ẹ̀ ní, tí ì ṣe nǹkan téèyàn palẹ̀mọ́ fún, tí ì ṣe nǹkan téèyàn kọ lẹ́tà sí. Á kàn déédéé dé ni. Á dé, á dé, á dẹ̀ ba ìgbésí ayé onítọ̀hún jẹ́, tónítọ̀hún ò bá plan ẹ̀ dáadáa. Àwa di nuisance. A máa fọ̀rọ̀ ẹ̀ ṣe kíní ká yẹn. Kí la máa ṣe fún lágbájá báyìí? Kí la máa ṣe fún tìmọ̀dù báyìí? Ẹ̀gbọ́n yìí ò expect pé òun máa ní stroke. Ṣùgbọ́n gbà tó dẹ̀ dé ńkọ́? Tó wá dé, wọ́n á gbà sí ṣé kí wọ́n gbé lọ Nàìjíríà ni, tó máa gbé dúró ń bí, tàbí wọ́n máa tọ́jú ẹ̀, tó máa gbé dúró ń bí, kò mọ oúnjẹ facility bí jẹ, kò mọ, kí wọ́n ṣe wá di àgàgà ẹni tí ò níwèé. Àwọn bàbá mi wà ń bí 70 years, wọ́n sì wà ń bí iṣẹ́ factory. Ẹ sọ fún mi, 70 years of age, wọ́n sì wà ń bí iṣẹ́ factory. Àwọn ìyá mi wà ń bẹ 65, wọ́n sì wà ń bẹ tó ń lé àwà. Mọ ẹ mọ àwọn ìyá mi náà jẹ́ kán fún mi iṣẹ́, wọ́n tó lọ máa bára wọn jà ń bẹ̀. Ẹ jọ̀ọ́, kí ni bàbá 70 years, ìyá 65, kí ni plan wọn? Ẹ sọ fún mi, ṣó bójú mu kí ìyá 70 kó sì lọ máa ná overtime, overtime, pé wọ́n fún mi ní overtime, wọ́n fún mi ní overtime? Ẹ jọ̀ọ́, kí ló ń sọnù tó ń wá kiri? Kí ni problem wọn? Ìyẹn lọ bẹ́ẹ̀, jẹ́ kí n kọ́kọ́, ẹ jẹ́ kí n ṣẹ́nu kù, àwọn èèyàn ní ẹ máa bá mi parí ìyókù. Contact, àwọn contact kan wà lórí fóònù wa lọ́jọ́ tó ti pẹ́. Ẹlòmíì àbẹ́ lómi sọ̀rọ̀ láti bí 4 years, láti bí lẹ́yìn tí fóònù ẹ̀ ò bá sọnù, tí àbí tí nǹkan ò parí lórí fóònù ẹ̀ ní o. Àwọn contact míì wà ń bẹ láti bí ọdún ọdún mi nálẹ̀ tí ò kò pè wá, ẹ̀yin náà pè ẹ̀jọ̀ àdẹ̀ní lórí fóònù, kí ló ń ṣe ń bẹ̀? Ẹ̀yin imagine. Àwọn míì dẹ̀ wà ń bẹ̀ tẹ́ pé tó bá máa pè ẹ́ báyìí, bóyá ọjọ́ tó bá fẹ́ gbọ́ information kan àbí tó rántí kankan pa ẹ́, òun náà máa pè ẹ́, mi fẹ́ béèrè ọ̀rọ̀ wí ẹ, báwo lọ̀rọ̀, báwo dẹ̀ lọ̀rọ̀ wí yín báyìí, ní tó fẹ́ pè ẹ́ sí nìyẹn. Wọ́n á dẹ̀ máa pè ẹ́, wọ́n náà máa gbé fóònù wọn, wàá tún sọ, wàá tún wá sọ̀rọ̀ ìrìnàjò ayé ẹ̀ fún wọn, wàá tún lọ bẹ́ẹ̀ tébù ẹ̀ lọ́dọ̀ àwọn, wọ́n tún máa fi ẹ́ ṣe yẹ̀yẹ́ ńbẹ̀. Ẹ jọ̀ọ́, mi ní kó, mi ní ìdàpọ̀ púpọ̀ kó mọ́, mi ní fẹ́ kó dàrú mọ́ wa lójú. Ẹ jẹ́ ká kọ́kọ́ ti bí alákọ̀ọ́kọ́ yẹn bẹ̀rẹ̀. Ti yé yín, but mo fẹ́ ká máa sọ̀rọ̀ nípa contact.
A máa sọ̀rọ̀ nípa relationship. Ẹ jẹ́ sáré mẹ́nu bà relationship díẹ̀, ẹ má bínú. Àwa ti di ká sọ̀rọ̀ báyìí, kò ní sú èmi. Tó bá ṣe wọ́n
Relationship díẹ̀, ẹ má bínú.
Ẹ má bínú, professor, mò ń bọ̀, ẹ má worry o, ẹ máa gbẹ́nu sí ìfẹ́ ẹjọ́. Ẹ jẹ́ n sáré mú eléyìí náà mọ̀, ká bá lè máa mú mọ́ bẹ́yẹn. Ìfẹ́ ká pẹ́ lórí ètò yẹn, sharp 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 bẹ́ ká ṣe. Mi ní kẹsàn kalẹ̀, professor o, bó lẹ́ ń lọ o, ẹ padà wá o, bó lẹ́ ń lọ o. Relationship, ẹ jẹ́ kí n sọ unnecessary relationship tá a kóra wá sí. Ẹlòmíì, ẹni tí ò necessary fún láti fẹ́ ló lọ fẹ́, lẹ́ni tí ò wọ́ tiẹ̀. Ṣé ti yé yín? Tí ò ń ṣe pé ó tiẹ̀ jọra wọn, ẹni tí ò tiẹ̀ jọra wọn, tí ò yẹ kó tiẹ̀ kán, ó tiẹ̀ sọ pé ata lọ́kọ ẹ̀, ta nìyàwó ẹ̀. Ibẹ̀ ló lọ, ibẹ̀ ló lọ, kó ló lọ kíra ẹ̀ mọ́. Nítorí pé kò ro pé kí lóun gangan jẹ́, ta lóun gangan jẹ́, ṣẹ́ni yìí, ṣẹ́ni tí tóun lè fẹ́ ni, ṣẹ́ni tó wúlò fún gbèsè ayé òun, ṣẹ́ni tó kàn fóun láti fẹ́ lélẹ̀. Ẹlòmíì ò tiẹ̀ ní plan, akàn rí just anybody tó bá ti wá sínú ìgbésí ayé ẹ̀ báyìí, ó ti rí rẹ̀ mọ́ lọ́rùn náà nìyẹn. Ẹ wo iye àwọn tẹ́lòmíì bímọ fún. Ẹlòmíì ti bímọ fẹ́ nìkíní, ẹnì kejì, ẹnì kẹta. Thank you, sir, you are welcome back. Nítorí pé ó realize pé alákọ̀ọ́kọ́ tó ń kọ́kọ́ fẹ́ yẹn kò ń ṣe the right person fóun láti fẹ́, ó fi lẹ̀, ó kò mẹ́. Bẹ́ẹ̀ lọkùnrin. Ẹlòmíì ti fẹ́ yàwó bíi mẹ́rin, kò tí ì rí the right person. Ẹlòmíì ti fọkọ bíi mẹ́rin because unnecessary relationship la máa máa keep. Ó kì èèyàn tó wá sínú ayé ẹ̀ ń sìn tó mọ̀ pé ẹni yìí, bóyá èèyàn dúdú ni, bóyá èèyàn wọ̀dẹ̀ ní èèyàn pupa ló máa ń like, bóyá èèyàn green ló máa ń like. Nígbà téèyàn red wá wá, kí làbùrọ̀ entertain, kí làbùrọ̀ accommodate, kí làbùrọ̀ dá dúró sínú ìgbésí ayé ẹ̀? Àwa wọnú ìgbésí ayé yín wá. Ìwà máa fẹ́ wá tí wàá fẹ́ra yín láàrin oṣù pé bẹ̀rẹ̀ sí nínú ara yín, ẹ̀ máa gbé kí ni mo tiẹ̀ wá débẹ̀ gan. Ó ti mọ̀ ń gbà yín wípé kò ń ṣe choice yẹ. Kí ló fún ní attention sí? Ẹ jọ, kí ló fún ní attention sí? Friendship mi máa wá, ọ̀rẹ́ mi máa wá, tọ̀rọ̀ ló máa padà bá yé ẹlòmíì jẹ́. Ó ti mọ̀, ó ti rí kinní yẹn pé à, mi rò pé kinní kan yẹn, kí ló fẹ́ ní ẹ l'attention sí, kí ló fún ní audience fún, tó fi di pé ẹ wọnú ara yín débi pé à ń ba ayé ara yín jẹ́? Ẹ jọ, àwọn nǹkan tí ò necessary nínú ìgbésí ayé wa, ẹ wo bí tó bẹ́ẹ̀ lómi dé. Ẹlòmíì máa gbódìdí owó àjọ báyìí, á dẹ̀ ná dànù, kò ní ní kókó pé nǹkan kan tó ń fowó yẹn ṣe ni, kò ní lè ṣ account ẹ̀. Ó ti ṣe several times. Wọ́n ní à ń dájọ́ 300, ẹ jẹ́ kó gbàjọ, ẹ jẹ́ kó gbàjọ tí ẹ wá béèrè pé kí ló fowó yẹn ṣe. Ẹ lè rí kókó kankan, unnecessary thing kan ló máa lọ waste owó yẹn lé lórí, torí kò ní plan fún ìgbésí ayé ẹ̀. Ẹ dẹ̀ rí common common 500, ẹlòmíì lè gba common 500, á dẹ̀ ra fíríjì, ó lè ra fíríjì kó ra tẹlifíṣàn náà. A máa sọ sódì fún yín pé, "Ah, I bought that fridge 1990 kìíní kan." Èló ló dẹ̀ rà? Báyìí sọ pé yóò dá, yóò dá. Ẹlòmíì lè gbà common 500, á dẹ̀ ra TV, á ra fíríjì náà ẹ̀. Tá máa rántí, ẹlòmíì lè ra gold ńbẹ. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Á ra gold nínú 500, nínú 1,000, ó lè ra gold. Ó depend lórí nǹkan tó bá fẹ́ rà. Á dẹ̀ máa rántí pé, à, owó tí mo gbà lọ́wọ́ kíní, owó àjọ tí mo gbà, mo fẹ́ ra kíní, mo fẹ́ ra kíní. Ẹlòmíì á gba 10,000. Ẹ bèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló fi ṣe? Kò lè wà accountable fún. Nítorí kíni? Unnecessary spending àti ò ní wúlò. Because we don't have plan. À ní plan. Ẹ bèrè lọ́wọ́ ẹlòmíì báyìí pé kí ni plan ní last next year and the next 10 years, kò mọ nǹkan kan, kò mọ tó fẹ́ fi gbèsè ayé ẹ̀ ṣe bó ṣe wà yẹn. Àfi copycat tó wá lẹ́nu tó lọ́rẹ̀ẹ́ kan tó wá lọ lé, ìgbà yẹn láwá máa ronú. Ah, ìgbà wo lòun náà fẹ́ lọ lé báyìí? Ìgbà wo lòun náà máa fẹ́ ṣe kíní báyìí? Táwọn ayé aláyé làwọn fi máa ń plan ayé tiwọn. Bọ́ọ̀rẹ́ wọn ò bá ra mọ́tò, mọ́tò ò ní wù wọ́n rà. Bọ́ọ̀rẹ́ wọn ò bá lọ́kọ, wọn ò ní lọ́kọ. Bọ́ọ̀rẹ́ wọn ò bímọ, wọn ò ní bímọ. Tọ́rẹ́ wọn bá ra mọ́tò fún birthday báyìí, ìgbà yẹn àwọn náà wọ́n máa sáré burúkú pé, ah, next year birthday wọn, òun gbọ́dọ̀ ra mọ́tò, òun gbọ́dọ̀ kọ́lé, òun náà gbọ́dọ̀ lọ sínú ilé òun ni. Torí pé lọ́rẹ́ kan tó ṣe ni òun gángan òun ní. Òun ò ṣe, ìwọ náà ò ṣe jẹ́ kó máa copy ìwọ náà. Ìwọ náà ò ṣe jẹ́ àpẹẹrẹ rere tó ń wò kọ́ ṣe rere. Ẹ jẹ́ náà. Ẹ jẹ́ ń dúró ń bẹ̀ yẹn káwọn èèyàn máa bá wa dá sí. Ẹ má jẹ́ fi gbogbo ẹnu rojọ́ tán. Professor mo kí yín, ẹ káàbọ̀. Sister Pereira, you are welcome, you are welcome. Ẹ jẹ́ kí Prof kó bá wa dá sí.
Ẹ káàárọ̀.
Ẹ jàre, Prof, ṣe wà?
Ẹ rà sà. Àkó ètò àná, gbogbo ilé ńkọ́?
Yes, ma.
Ẹ rà sà. À ń gbọ́ yín o.
Yes, ma. Nǹkan mo kàn fẹ́ sọ sí àwọn tẹ̀sán ẹ̀. You really said a lot, which is true. So, nǹkan tí mo rí tó kọ̀ wá nùgbìn yẹn ni pé bí a ṣe ń ronú, òun ló máa ń fà. Most people wọ́n ní what we call this kind of critical thinking. Oríṣiríṣi brain ló wà. Brain ẹlòmíì máa ń ṣiṣẹ́. Brain ẹlòmíì ò dẹ̀ kí ń ṣiṣẹ́. Brain ẹlòmíì ti wà shut down. Ó dàbí computer system.
Ẹ jọ̀ọ́, ṣáwọn ẹni yẹn dẹ̀ mọ̀ pé àwọn ṣọ́ mọ̀ bẹ́ẹ̀, ṣọ́ mọ̀ pé àwọn nírú problem yẹn?
Ẹlòmíì máa ń
Gbogbo èèyàn ló mọ̀ báwọn.
Ẹlòmíì ò dẹ̀ kí ń mọ̀.
Ẹlòmíì mọ̀, ẹlòmíì ò mọ̀, àbí? Ok.
Bẹ́ẹ̀ ni mà, because oríṣiríṣi brain la ní. Tẹ bá rí àwọn kọ̀ǹpútà yẹn, wọ́n yára jura wọn lọ.
Yes, bẹ́ẹ̀.
Òun ló máa ń pè, wọ́n máa ń pè gẹ́gẹ́ ní processor. The way the computer process things is faster than each other. That's why a ṣe máa ń ní something like 3 gig, 4 gig, 5 gig. It has to do with speed. Bí wọ́n ṣe ń ronú.
Speedometer.
A ní àròjinlẹ̀ jura wa lọ.
God bless you, sir.
Bẹ́ẹ̀ ni mà. So kò ń ṣe brain kan náà ní gbogbo wa ní. Tẹ bá rí àwọn ọmọ student nínú class tí teacher bá ń kọ́ wọn ṣẹ́.
Ó dà pé ṣì ní ẹní Nǹkan míì tẹ́ fi ń bóyá tẹ́ fi ń wà ní online bẹ́yẹn àbí anything.
Ó máa ń yé àwọn jura wọn lọ.
Ẹ bá mi wọ̀ ọ̀dọ̀ yín bẹ́yẹn, bóyá kẹ́ bá wa yín sílẹ̀, à ń gbọ́ yín lọ́nà méjì.
Ṣé ń gbọ́ báyìí?
Ẹ bẹ́ẹ̀ ni sà, ẹ ti wà òkè, ṣé gan ni.
A ní nǹkan tí a fi ń mú nǹkan jura wa lọ.
Good morning, sir.
Brain ẹlòmíì máa ń tètè ń ṣiṣẹ́. Brain ẹlòmíì ò dẹ̀ kì í ṣiṣẹ́ dáadáa. So àwọn kan bẹ́ẹ̀ ló máa ń fà á. So a dẹ̀ ní àròjinlẹ̀ jura wa lọ. So ẹni tó bá ti lè mọ bó ṣe ń ronú, tó bá ti lè mọ bó ṣe ń ronú independently, tó yẹ pé wọn kì í bẹ ronú, òun ló máa ń dáa jù. Àwọn ẹlòmíì dẹ̀ wà tó yẹ pé ẹ máa ní láti push wọn kó tó lè mọ nǹkan tó kàn next.
nínú ayé wọn Láti ṣe.
Láti lè mọ nǹkan tó máa ṣe. But èyí tó dára jù ni pé you should be able to learn how to think on your own independently without anybody. And this is the thing that I've trained my children with. Àwọn ọmọ mi tó bá ń béèrè àwọn certain questions lọ́wọ́ mi, màá sọ fún wọn pé on your own. Wọ́n máa ti ń sọ̀rọ̀ nípa, my daddy will say that, "Ṣebí you have brain, can't you think on your own? Think independently, think independently." That is to say, má jẹ́ kí anybody bẹ́ẹ̀ ronú. Ronú fún ara ẹ̀ kó ba lè mọ what is next.
God bless you.
Ọmọ mi tó jẹ́ bíi 17, bó ṣe máa ń ronú, ó máa ń ronú bí àgbàlagbà. Àti kékeré ni mo ti máa ń kọ́ wọn ní àwọn nǹkan bẹ́ẹ̀ pé ok, o fẹ́ o ní ₦500, ₦500 yẹn, o dẹ̀ fẹ́ fọ ẹnu ẹ̀, o dẹ̀ fẹ́ wẹ̀, so o need the toothpaste tó máa fi fọnu, 500 and ta toothpaste, o dẹ̀ need the 500 tó máa fi ra ọṣẹ tó máa fi wẹ̀. So what do you think? So which one is the most paramount between the two? Think on your own. Wọ́n pé this is what I think. Wọ́n pé okay, why do you say this? Okay, ẹnu ẹ̀ ò lè máa rùn náà, o ní láti fọ ẹnu ẹ̀ bẹ́ẹ̀, o lè fi omi kó fi ṣanra. Àwọn èèyàn máa ń ṣanra without soap. So then nobody tó dẹ̀ máa mọ̀ and you look good because you don't want your mouth to smell. Kí ni mo try láti sọ bẹ́ẹ̀ pé you should know the priorities in your life.
God bless you.
Priorities yẹn ni pé àwọn èèyàn máa ń wo aago aláago ṣiṣẹ́ ní ayé tá a wà yìí.
Ojú ò ní tì yín.
Thank God for my life.
I've known all these things right from my childhood. Kí ẹnikẹ́ni ilé ayé kó má wo aago aláago ṣiṣẹ́ ilé ayé, torí pé kí ni? Ìka ò dọ́gba. Má sa eré eléré kó má bàa kọlu tírélà. Oníkálukú ló ní destiny títí tiẹ̀. Gbogbo èèyàn tẹ́ rí tó ń ṣe nǹkan tó yẹ pé kò bá ẹlẹ́dàá àwọn ọmọ yẹn, tó ń ṣe nǹkan tó yẹ pé kò bá ẹlẹ́dàá wọn, wọ́n ń wo race àwọn èèyàn fi máa sáré alẹ́ ayé wọn.
Ẹ dákun, ẹ jẹ́ kí n sáré sọ̀rọ̀ kan kẹ́ lè bá wa clear dáadáa sá. Ẹ jọ̀ọ́, nígbà tó ń wago aláago sáré, ọ̀rẹ́ ẹ ó ra mọ́tò. Ṣé mọ́tò ló kàn ní ọ̀rọ̀ títí ẹ̀ tí wọn náà fi lọ wò pé ọ̀rẹ́ mi ra Benz, èmi náà gbọ́dọ̀ lọ ra Land Range Rover ni? Ó sáré lọ bẹ́ mọ́ mọ́tò, òun náà lọ gbà mí mọ́tò. Ṣé bùkátà kan náà lẹ́jọ́ ní? Ṣé gbé ṣé ẹjọ́, ṣé nǹkan tó kàn ní life títí ẹ̀, ṣé òníwó náà sáré lọ gbé yẹn? Ẹ máa sọ̀rọ̀ yín lọ sà.
Ẹ bẹ́ẹ̀ ni mà. So nǹkan tí mo ń try sọ láàrin yẹn pé ibi tí bàtà bá ti ń ta ẹ́ lẹ́sẹ̀
Say yes.
ló máa kọjú mọ́.
God bless you.
Ibi tí bàtà bá ti ń ta ẹ́ lẹ́sẹ̀ ló máa kọjú mọ́. I just thank God for my own life pé mo máa ń mọ nǹkan tó tọ́ àti nǹkan tó yẹ. Mo mọ̀ fúnra mi and I will never move outside that track. Kí ni mo rí mo fi sọ bẹ́ẹ̀ pé mo máa ń wo ìdúró báwọn èèyàn ṣe máa ń ṣe. Ok, màá fún yín láwọn samples kan. Mo rí àwọn èèyàn tó ń ṣiṣẹ́ bẹ́ẹ̀, tẹ́ bá ṣiṣẹ́, ẹ ẹ̀ mọ̀ nǹkan tẹ́ máa fi salary yín ṣe. Salary Nǹkan tó wà fún, ó wà fún investment.
Love and peace ṣe wà.
Investment yẹn ni pé kó fi invest lórí ìyàwó ẹ̀, lórí ọkọ ẹ̀, lórí ọmọ ẹ̀, ra ilẹ̀, kọ́ ilé, then ṣe nǹkan tó mọ̀ pé the what we call the next thing to do in your life. Báwo lẹ ṣe máa mọ the next thing to do? Ìwọ tó fẹ́ gba GCE form, lọ gba GCE form, lọ gba JAMB form, lọ ṣe post UME, lọ sanwó school ẹ. Tó bá tó time fún ẹ láti lọ máa ṣe àwọn professional courses, lọ online, kó lọ gather information, kó get àwọn certificate tó bá yẹ kó get tó máa advance ilé ayé ẹ síwájú. Tó bá dẹ̀ mọ̀ pé o ò fẹ́ lọ in education line, lọ sanwó sí school bí tí wọ́n ti ń kọ́ iṣẹ́. Bí o fẹ́ kọ́ tailor, o fẹ́ kọ́ hairdresser, o fẹ́ kọ́ catering, o fẹ́ kọ́ event planning, o fẹ́ kọ́ anything ní ayé yìí láti lè get knowledge and skills. Ṣe nǹkan tó mọ tó jẹ́ pé ó tọ́, tó yẹ sílé ayé ẹ̀, tó máa jẹ́ kí ilé ayé kó nítumọ̀. Plan ahead. Have what we call short term plan and long term plan. Within 5 years, ibo mo fẹ́ wà? Within 10 years, ibo mo fẹ́ wà? Within 15 years, ibo mo fẹ́ wà?
God bless you.
Within 20 years, ibo mo fẹ́ wà? Within 25 years, ibo mo fẹ́ wà? Within 30 years, ibo mo fẹ́ wà? Mi kì í ṣọmọdé mọ́. There's nothing like future.
God bless
The future is today. The future is today. Start planning now. That's why mo máa ń wo ẹlòmíì tó máa sọ pé, ah, òun ò lówó, so òun ò lè máa plan anything sílẹ̀. No, preparation starts now.
Yeah, yes, you plan before you have the money, because when you have the money without the plan, you just spend it just like that. Wọ́n owó yẹn kàn máa lọ dànù ní.
Exactly. Ẹ má yẹ kí n parọ́ fún yín. Tí wọ́n bá ń pray ní church, tó bá ń sọ pé, "Eh, God,
Olúwa ṣèyanu, Olúwa ṣèyanu, ẹ kàn dára yín láàmú ni when you don't have your plan.
Yes ma, nǹkan ẹ̀kọ́ tí mo máa ń pray fún ilé ayé tèmi o, mi ì tí ì rí nǹkan mi, nǹkan ẹ̀kọ́ tí mo máa ń pray fún nǹkan náà ni wisdom.
Life, wisdom àtẹ̀mí gígùn, nǹkan tó lè bí Ọlọ́run fún nìyẹn. Any other thing, wọ́n ló máa hard ẹ̀ sí.
Ẹlẹ́ni tó bá ní wisdom á mọ bó ṣe máa rìnrìn àjò ilé ayé.
Yes o.
Ṣe rí òwe tó máa ń pa yẹn pé ẹni bá bájá rìn á jẹ̀gbẹ́ ajá.
Ó fẹ́ jẹ.
Brain ẹ̀ ò ṣiṣẹ́.
Àbẹ ọpọlọ ẹ ti kú. Tọpọlọ ẹ bá sọ fẹ́ wàá mọ̀ pé eléyìí tó fẹ́ fún ẹ jẹ ìgbẹ́ ni.
Bẹ́ẹ̀ ni mà, brain ẹ ó ti wà shut down. Instead tí wọ́n fi ń jẹ̀gbẹ́ wọn ẹ̀, kí ló tí wọ́n lè inculcate good habit títí tí wọ́? Kí ló dé tí àwọn èèyàn ṣe ń mọ nǹkan tó kàn nílé ayé wọn? Òwúrọ̀ ọ̀rẹ́ ẹ, torí pé ọ̀rẹ́ ẹ ó ra gold, ìwọ náà ra gold.
Àwọn gbọ́dọ̀ rà.
Torí pé ọ̀rẹ́ ẹ ó ra aṣọ party, ìwọ náà ra aṣọ party.
Ó náà gbọ́dọ̀ rà.
Torí pé ọ̀rẹ́ ẹ ó ra nǹka, ìwọ náà ra àǹkárá. O ò dẹ̀ tí ì sanwó lé. O ò tí ì sanwó school fees àwọn ọmọ ẹ. Wọ́n lé àwọn ọmọ ẹ kúrò ní school.
Ilẹ̀kùn bathroom ẹ ti já, globe lé wọn ti jó.
Bẹ́ẹ̀ni mà, ó rà àwọn ọmọ ẹ̀ tán, àwọn ọmọ ẹ̀ wọ́n lé wọn kúrò school, wọn ò tí ì ràwé, wọn ò tí ì sanwó school. Òun ló ń jókòó sí beer parlour, òun jẹja tútù pẹ̀lú àwọn girlfriend. Ẹ ó wàá mọ nǹkan tó tọ́, nǹkan tó yẹ kó plan life àwọn ọmọ ẹ̀. Ó dẹ̀ mọ̀ pé àwọn ọmọ ẹ̀, àwọn ni the greatest investment ilé ayé láti lè plan future
God bless you, sir.
The greatest asset in life is the children. Àwọn yẹn ló máa fún ẹ ní ìsinmi lọ́jọ́ alẹ́ ẹ. Why don't you concentrate on them? Mo máa ń èèyàn tó jẹ́ pé wọn they are nothing, but they are something today now just because pé Ọlọ́run fún wọn ṣe, wọ́n ra àwọn ọmọ kan tó gbé àwọn ọmọ kan tó connect ní ayé wọn.
Wọ́n dẹ̀ lo wisdom, wọ́n plan ìgbésí ayé wọn.
Àmọ́ yẹn fẹ́ sọ nǹkan kan, wàhálà tí ò fẹ́ ṣe lọ́jọ́ àárọ̀ ilé ayé ẹ̀.
Iṣẹ́ tó bá lè lọ́lẹ́ máa padà ṣe gbẹ̀yìn. Ọmọ Ìbàdàn lèmi o, proper. Èmi ìwọ̀n ìfọwọ́ òsì júwèé lé bàbá tèmi. Ọmọ oko lè àwà, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Mo sọ́rí o mà, ẹ tó bá ń rí ìgbéraga kò rí ilé ayé wa.
God bless you. Ìgbéraga ló máa ń ṣíwájú ìparun.
Yes.
Empty barrel ló dẹ̀ máa ń pariwo. You see them shouting, yelling, yelling lórí òfo ni wọ́n sí anything.
Yes. You have to humble yourself and do what is needful.
Yeah, nǹkan tó kàn ní ìgbésí ayé ẹ̀, yes, òun ni kò mú ṣe.
Do what is right. Ṣe nǹkan tó bá yẹ kó ṣe nígbà àtàkókò. There is season for everything. There is time and season for everything.
God bless you. God bless you. God bless you, sir.
I'm not respected of any man. Whether you recognize me, whether you don't recognize me, it's not of my business. My business is that let me have a good family and a peaceful family and a happy family. Bó bá ṣe rí mi kán ni ó matter, bí kò ṣe bí ìyàwó mi àtàwọn ọmọ mi bó ṣe rí mi tí mo fún wọn ní better future and a good end, good landing.
Yeah. Excuse me, Professor yẹn sáré yá mi níṣẹ́jú kan. Àti kan wọ́n sọ fún mi wọ́n lé àyà from Ìbàdàn truly. Mo ní Ìbàdàn ni mo sọ pé ilẹ̀kùn bathroom wọn ti já, ṣé rọ́ wá ni? Mo lọ UK. Àwọn tá à ń wò ń ta tán wọṣọ yẹn, ilé wọn ò ṣe é rí, ilé wọn ò dáa. Ilé fẹ́ kí n sọ̀rọ̀ yìí sì wà sọ̀rọ̀ o. Ó ti yé yín báyìí. Ọmọ oko Ìbàdàn lèmi, gbogbo nǹkan ní ìní, ṣùgbọ́n mo mọ̀ ó lè sọ̀rọ̀. Ó ti yé yín. Ṣé o pé mo bá lọ sí UK lọ́dún tá à ń sọ yìí? Abádébẹ̀ la bá rent, ṣé máa ní wọ́n máa fi yàrá kan rent fún mi gbàǹgbà yẹn, bóyá three kìíní kan lọ, bóyá £300 àbí nǹkan. Mi ṣàgbà yàrá yẹn oṣù kan. Gbogbo yàrá àwọn lẹ́yìn ìgbà tí mo gbé báàgì mi lẹ̀ wàhálà, ẹsẹ̀ mi kan níbi lẹ́ǹtì yàrá yẹn báyìí ni ẹ wá gbà mí. Bí wọn bá tan heater fún mi, òtútù bá mú mi, mo ṣáà bóra bóra. Èmi bá lọ jí wọn, ẹ ní dààmú o, dákun, òtútù mú èmi o. Àwọn kì í fẹ́ tà ẹ mọ̀ gbowó lọ́wọ́ tèmi, ẹ bẹ́ẹ̀ mi tan heater o. Wọ́n máa tan heater. Ṣẹ́yìn gbà mo dé bathroom kí n jẹ́ tí mo dé bẹ̀ náà ni bá dé bathroom kí n lọ wẹ̀. Ẹ bathroom wọn ó ti já, wọn window yẹn ti já, wọ́n wá gbé síbẹ̀ báyìí, wọ́n wá gbé síbẹ̀, wọ́n wá fi okùn kan, wọ́n fi tighten ẹ̀. Òtútù dẹ̀ mú bíi tátẹ́gùn bá ti wá ń fẹ́, window yẹn á máa wá gbọ̀n gbọ̀ngàn báyìí. Ṣé wàá rí àǹtí tán máa múra tán, tán máa ń lọ, tán máa jáde náà, tán máa lọ party báyìí, bóyá party wà báyìí. Ẹ mọ̀ sọ pé bẹ́ẹ̀ àwọn onígbàkejì Ọlọ́run tẹ́ bá múra tán. Wọn ò kéré dákun kí wàá gbogbo gbajúmọ̀ wèrè tán wá lọ sí ìta tí ò sí nǹkan kan. Ni àwọn kan bá wálé náà bá ní tẹlifíṣàn pé ẹ̀wọ̀n ṣáà ní tẹlifíṣàn, mo náà ní tẹlifíṣàn. Wọ́n bá sábà wọ́n bá jáwèé kan lẹ̀ fún wọn náà bá lọ. Wọn lè mi bá fún wọn wè pé àwọn mọ̀ mú wè kan, wọ́n bá ní ìwé kí mo gbà kalẹ̀ má ní àmọ́ ní ẹ ti mess up náà, ilé máa lọ ṣe gbogbo ilé ìkọ́yẹ́ kẹ́tẹ́kẹ́ níbọ̀dì wọnú ilé mi náà, kíní kan kíní kan kíní kan. Wọ́n yé mi ò mọ, ẹ mọ́ bínú. Wọ́n bá ní àwọn òkè ń declare pé àwọn ní tẹlifíṣàn, pé èèyàn mọ̀ tó sanwó tẹlifíṣàn mọ̀ eléyìí mọ̀ tó gara London yìí tó mọ̀ sanwó tẹlifíṣàn. Pé èèyàn ní tẹlifíṣàn lé wọn ní ẹ̀ gbúdọ̀ sanwó. Èmi ò mọ̀, ẹ̀ ní bínú ni o. Ó sì yẹ yín kẹ́rí ẹ bá dé, oúnjẹ tó ń fáwọn ọmọ jẹ, ẹni yóò ní dáná rádaràda ló máa fi sínú abọ́ fáwọn ọmọ tó àwọn ọmọ bá ti dé lọ́sàn-án pé kán gbé oúnjẹ wọn lè jẹ, tọkọ bá wà ní ọkọ máa jókòó tí wọn. I'm saying this nítorí ọ̀rọ̀ tí sister mi sọ ni pé ẹ kàn máa ráwọn èèyàn pé kọ́ máa kàn ti wọṣọ, kọ́ bá ti wọṣọ, ẹ lè gbúdọ̀ dé inú ilé wọn kẹsàn pé lè tán ti jáde nìyẹn. That is it. Ẹni tí mò ń sọ yìí, ó máa fowó raṣọ àwọn gbajúmọ̀ UK.
Ni àtàn àti obìnrin wọn, kò sí ẹni tí ò mọ̀ nígbàkigbà ní UK yẹn gbàgbé. Ṣèbí sáwọn yẹn bọ̀, èmi ni mo gbé bẹ́ẹ̀ tí mo mọ̀ pé, ah, báwo ni ṣe máa gbégbé ayé báyìí tí ò ní ní plan fún pé kó má lè ṣe bẹ̀, kí èèyàn má lè ṣe oúnjẹ fọ́mọ, ṣe oúnjẹ fọ́mọ, fún ọkọ lóúnjẹ kó sí. Àfàwọn dandan oúnjẹ dandan wèrè kan, wọ́n kàn lè sáré jákàrẹ́ dé kinní kan bíi kinní kan tí ò ní túmọ̀ lákàn sínú plate fáwọn ọmọ, ó ti tán, wọ́n ti jẹun náà nìyẹn. Ṣé oúnjẹ nìyẹn? Ṣáyé nìyẹn? Kò tó wá fẹ́ lọ party báyìí, make up yẹn á wá san mójú bíi wọ́n máa sọ tí gbogbo ẹ̀ máa kọ́ ọmọ náà ní ẹjọ́ lórí òfò, lórí nothing. Ṣé ti yé wa? Ẹ má bínú o, ẹ má sọ̀rọ̀ yín lọ sà.
Yes ma. So bí nǹkan tí mò ń sọ lọ, èyí tó bá tí mọ bí ilé ayé ṣe jẹ́ ni kò ní mọ bó ṣe ń lo ilé ayé. Èèyàn máa ń tẹ̀lé ayé jẹ́jẹ́ ni torí pé ilẹ̀ ń yọ̀. Da ilé ayé bàṣàbàṣàbàṣà táwọn máa ń wo àwọn ẹlòmíì tó máa ń pa àwọn ń jayé, ẹ̀ jayé, ayé ló ń jẹ.
Ayé ló ń jẹ wọ́n ọ̀.
Because ẹni tó máa mọ nǹkan tó ń ṣe, wọ́n ní bọ́n ṣe máa ń place ìrìn àjò wọn.
Èèyàn máa ń yọ ayé jẹ ni, wàá máa yọ jẹ, wàá yọ jẹ.
Yes, èèyàn kí ń wá agbálago ṣe àwọn tó bá ń wá agbálago ṣe tó máa ń live by their rules, by their rules tó ń govern wọn, àwọn yẹn gangan lọ́mọ bọ́n ṣe ń lo ilé ayé.
Ẹ tiẹ̀ máa gbọ́ sà, ẹ máa gbọ́ sà, ẹ máa gbọ́ sà. Àwọn tó wọ̀lú yìí síwájú wa, táyé dùn nígbà tí ayé ò ayé tí ìṣayé tán lé yín kiri, ẹ pa ayé tẹ́ pé ṣe nǹkan tó wù ẹ́ jẹ lọ ni, kó ṣe nǹkan tí yóò sẹ́ni tó fẹ́ mú ẹ. Ẹ jọ, àwọn olórin, gbogbo àwọn olórin, àwọn gbajúmọ̀, gbogbo ọ̀nà àwọn náà máa fẹ́ gbajúmọ̀ náà máa ṣe gbogbo ẹ̀ tó ń ṣe làwùlàwù káàkiri láyé ìgbà yẹn, tó máa tẹ̀lé àwọn eléré kiri, àwọn náà máa gbé Wàsíù wọlé, gbé Barrister wọlé. Àwọn máa ní àkíní kan ní Chicago ló gbé Wàsíù wọlé. Àwọn mẹ́ta wọ́n lè dáwó papọ̀, wọ́n máa gbé àwọn eléré yẹn wọlé, owó bí owó birigirigi tó yẹ kán fi ṣe nǹkan gidi.
Ẹ mọ̀ nǹkan tó cause kìíní ẹ̀?
Àwọn dàbá
Ẹ mọ̀ nǹkan tó cause ẹ̀?
Bẹ́ẹ̀ni sà.
Pride.
God bless you.
Ìgbéraga. Torí ẹni ìgbéraga yẹn, ó ti báyé so many people jẹ́, ó ti destroy wọn. Ó dákẹ́ ọmọ bí wọ́n ṣe ń lo ilé ayé. Ọlọ́run tó dá sílé ayé yìí, ó sọ pé òun bu ọlá
fún onírẹ̀lẹ̀, yes.
Bẹ́ẹ̀ ni mà. That's why.
Ṣùgbọ́n agbéraga, agbéraga, ó lóun wò lọ́ọ̀kan báyìí, Ọlọ́run ò kì í dá ságbéraga.
Exactly. Ta ló ń impress? Ta ló ń wálẹ̀? I don't give a damn. Bí anybody bá ṣe rí mi, èmi ò tiẹ̀ ń kí, ẹ̀mí máa ń live ilé ayé mi. Èmi kàn máa wọ ẹ̀mí ń sàn kankan.
Nígbà tí mi ò hold anybody less explanation, nígbà tá à ń bọ̀ nílé ayé, sẹ́mi àti anybody jọ wá ni? Mi ì wá ń bèjì.
Yeah, God bless you.
Mi ò wá níbejì, mi ò wá ń bẹta. Ìbejì mi gan ò lè challenge mi, ó bá ṣe wù ló ṣe ṣe tiẹ̀. Àjọ wá ní àjọ ní ṣayé wa pákan náà. Ní tó bá wù mí ni mo lè ṣe life mi, ní tó bá wọ kálukú yóò fi life ẹ̀ ṣe bọ̀. Ṣé the right thing la fi gbèsè ayé wa ṣe?
Exactly. Máa ń wẹlu bí wọ́n sọ pé ẹ ah, professor, ẹ̀yin ò mọ bọ́ ṣe ń gbádùn, ẹ máa yé jẹ rárá.
Àwọn mi àwọn Ẹ mọ́ jẹ o.
rárá. Àtijọ́ mo ti wà ní ayé yìí, ní ìdé club rí ilé ayé mi, ní ìmọ̀ tó ń pè bẹ́ẹ̀.
Ọmọ oko lẹ́yìn náà.
Mo dẹ̀ kàwé, mo dẹ̀ wà learned, mo wà educated, mo lajú. Mo
Ẹ wá máa yé jẹ, ẹ wá mọ ẹ̀yin
Wọ́n jẹ́ kí n mọ̀ pé wọ́n jẹ́ kí n mọ̀ pé mi ì máa yé jẹ.
Ẹ̀yin náà lè lọ kẹ́ lọ wò òdì, kẹ́ lọ wò òdì tán fi pátá lásán jó, tán fi ìgò sínú ìdí wọn báyìí, lè lọ wò ọ táwọn èèyàn máa fọwọ́ gbádùn, tán máa fi dọ́là.
Àwọn náà lọ́ máa padà tó máa sọ pé, "Ah, professor, ah, ó love ìyàwó ẹ̀, professor ó ń tọ́jú ìyàwó ẹ̀, professor ó ń tọ́jú àwọn ọmọ ẹ̀." Ẹ máa wà ẹ nímọ̀ nǹkan tẹ̀ ń ṣe, máa pẹ́ ń gbá.
Ọláfíkì, you are welcome.
Ẹ ná eléré lówó.
Thank you, thank you for the
Eléré tẹ̀ ná lówó síbẹ̀ nídìí fame ni.
Yeah.
You can never have your cake and have it.
God bless you. Eh? Adé London o, Adé London o, àwọn dàlẹ́ ní wọ́n ti ń pẹ̀lú mí gbà tó wọn rí Adé London pé wọ́n.
Ó fẹ́ fame, ó fẹ́ fame. Fame tó need gẹ́gẹ́ bí ènìyàn, òun ní pé kó dá iléeṣẹ́ sílẹ̀ rẹpẹtẹ.
Yes, wọn náà gbàyàn bẹ́ẹ̀.
Wá employ àwọn young graduates. Nǹkan tó ń pè ní fame nìyẹn. Èmi ò mọ fame mi o.
Wọ́n máa ní ọ̀gá ẹni tó ní iléeṣẹ́ wa nìyẹn, ẹni tó ní iléeṣẹ́ wa nìyẹn.
Ẹ dá iléeṣẹ́ rẹpẹtẹ sílẹ̀, kẹ wá gba àwọn young graduates rẹpẹtẹ sí iléeṣẹ́ yẹn. Nǹkan tó ń pè ní fame nìyẹn. Kò kí ń ṣe fame pé ẹ olórin kì mí. Èwo ló kọ́ mi pẹ̀lú olórin? Èwo ló kọ́ mi? Sunny Adé ò bá kì mí, Michael Jackson gan kò bá kì mí, it's none of my business. Bẹ́ẹ̀ tí bá dá iléeṣẹ́ sílẹ̀, tí mo employ àwọn young graduates káàkiri all over the world, ẹ̀hẹ́n, tẹ bá fẹ́ kì mí gbà kẹ́ kì mí.
Because I so much believe that ẹni tó rí ilé ayé wá lẹni tó impact
Yes, ní life àwọn èèyàn tó ní tó ayé tí gangan ní part nínú ayé àwọn èèyàn tó lè sọ pé, "Ah, ọpẹ́lọpẹ́ lágbájá." That is what they call it. If you don't have that, forget about it.
Bẹ́ẹ̀ ni mà, tó yẹ pé tí bá rebi tágbà ń rè, tẹ́ni ẹ máa sọ pé, "Ah, tí ò bá ń ṣe mummy yìí, tó bá ń ṣe daddy yìí, ayé mi lè máa nì."
Bẹ́ẹ̀ ni, òun bàbá ti ráyé wá.
Ẹ kí lẹ rò bóyá àwọn philanthropist ẹ máa ń ṣe fún àwọn the less privileged gòkè o, ẹ jẹ́ ká help àwọn ọmọ tó yẹ pé wọ́n ní vision, tó mọ̀ nǹkan tó fẹ́ fi lé ayé wọn ṣe. Gíní yẹn, ìgbéraga ni, ìgbéraga ni, pride ni. Wọ́n wá kó obìnrin lọ rẹpẹtẹ, obìnrin wá sùn lọ rẹpẹtẹ.
Àwọn tá à ń sọ láyé gbà yẹn, àwọn kinní kan lọ́dà, àwọn kinní kan ní ẹ mọ ìyàwó tẹ́lòmíì ní ni, ẹlòmíì níyàwó mẹ́ta, ẹlòmíì ní mẹ́rin. Wọ́n á ní kí ni ọmọ kan bá ṣẹ̀ṣẹ̀ wọ irú Chicago, wọn á ní bó lọ́mọ yẹn wà, ẹ lọ́wọ́ wá fáwọn, wọ́n máa fẹ́ ni àwọn dàlẹ́ nì.
Kíní yẹn ò dáná. Kíyàn try láti lè build a better society, a better community, a better place for people. Like okay, irú ẹ̀kọ́ la fẹ́ fi kọ́ àwọn ọmọ kékèké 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 tó ń bọ̀. Ẹ mọ̀ pé kíní yẹn wọ́n affect àwọn generation tó ń bọ̀.
Ẹ̀hún làwọn yẹn náà ṣe rò pé ṣé mo káwọn yẹn fìrìfìrìfìrì làwọn ariwo ọjà làwọn yẹn náà gbọ́, wọn ò mọ dénúdénú. Làkìrú báwa náà ṣe rí bí ẹ̀yàn àbúdá kan nílẹ̀ Amẹ́ríkà, ó ti fi kíní kan, ó ti ṣe gbá, làwa náà gbọ́ táwa náà fi wá, until when you get here and you now see pé, ah, ṣé náà pè lamẹ́ríkà ni ó ṣe wá rí báyìí ẹ̀ kíní kan tó bá wá wà ní system yẹn, tọ́pọ̀lọ ẹ̀ ò bá wá pé, tó yẹ pé follow follow ló ṣe ń ṣe káàkiri, wà kàn rí pé ó máa ṣe follow follow yẹn wọnú kòtò ni, kò lè, oh, you won't have anything to show for it tó o bá ti
Mi ò rò bẹ́ẹ̀ má observe ẹni tó bá làágùn, tó bá ṣiṣẹ́ fún wọn, kì í náwó bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ẹ, yes o, ah, bẹ́ẹ̀ ni, wọn náwó bẹ́ẹ̀ o.
Ẹni tó lọ láàárọ̀, tó dé lálẹ́, tó gba ₦50,000 ní
Ẹ jọ̀ọ́, ẹ send request yẹn padà, mi rí yín gbé wọlé, ẹ jọ̀ọ́.
Ṣé ẹ understand? Ẹni tó bá ṣiṣẹ́ láàárọ̀ láti on the 1 àti on the 30, tó dẹ̀ gba ₦50,000 ní salary, ẹ lè rí wọn kọ́ lọ ná ₦50,000 fún eléré.
Níbo wọn ti fẹ́ nà? Ẹ mọ̀ wọ́n ní owó téèyàn ò bá ṣiṣẹ́ fún, ṣé ti yé yín? Òun lè òun ló lè máa ná dànù.
Ibi tí mò ń lọ gangan.
Owó téèyàn bá ṣiṣẹ́ fún, níbo ẹ mọ yọ náà ni. Ẹ máa yọ náà ni.
Ẹ bá mọ wàhálà tẹ ṣe, bẹ ṣe sweat, bẹ ṣe ṣiṣẹ́.
Ah, kẹ tó rí Ẹ lè bù dànù ń bùlàbùlà ń bo.
So mentality ń pẹ́ ẹ, wọ́n ń ṣe gbogbo àwọn ìṣekúṣe táwọn èèyàn máa ń ṣe all over the world yẹn nígbà yẹn, wọ́n ṣe yahoo, wọ́n wọ́ọ̀kì, wọ́n ṣiṣẹ́ oríṣiríṣiríṣiríṣi nǹkan tó tọ́ àti nǹkan tí kò yẹ, mo máa gbé oògùn olóró káàkiri all over the world. Nǹkan tí everybody ń ṣe nìyẹn, so kò lè jọ wọ́n lójú, wọn ò lè mọ̀ làtọwọ́.
Wọ́n believe pé táwọn bá rówó yẹn lé, táwọn bá ná tán, àwọn máa tún rí mi lọ́la. That is why they don't plan their life. Wọ́n dẹ̀ lówó yẹn lóòótọ́, eléré kí wọ́n gbé yẹn, kí wọ́n gbajúmọ̀, wọ́n mọ̀ wọ́n, ṣùgbọ́n where are they? Where are they today?
Gbogbo nǹkan bẹ́ẹ̀ kò fún àwọn young young people ní láti lè mọ bó tẹ̀ ṣe fẹ́ lórí ayé ọgbà. Ilé ayé ò rí báyìí o. You have to go to school, be well educated and become somebody in life. And life has process. It has process. It takes time before you become wealthy. You have to start from somewhere. There's beginning, there's at the middle and there's end. Wàá plan ilé ayé ẹ̀ dáadáa. You have to plan well. What plan for that is going to bring success. You have to prepare yourself for the future. O gbọ́dọ̀ prepare rẹ well planned kí owó yẹn tó dé. Wàá ti set up gbogbo kìíní yẹn. Nǹkan báyìí mo fẹ́ ṣe tí bá pé 20 years.
God bless you. God bless you, sir.
By the age of 22, by the age of 22, nǹkan báyìí ni mo fẹ́ ṣe. By the age of 25, nǹkan báyìí mo fẹ́ ṣe. Wàá ti máa set ara ẹ. At the age of 26, mo fẹ́ marry. Wàá ti set ara ẹ dáadáa. Wàá ti set ara ẹ dáadáa. Tó bá dẹ̀ ti set ara ẹ, wàá dẹ̀ make sure pé òun rìn ní ìlànà yẹn. Má walk outside that path.
Yeah, má wo aago aláago títí ẹni kó o plan lé.
Exactly. Kó focus, kó wà focus, kó dẹ̀ wà determined. Determination, focus.
Sàn ni Yeah, no shaking. Má jẹ́ kẹ́ni kankan dẹ́rù bà ẹ́. Ìyẹn o gbúdọ̀, àwọn nǹkan kan máa come your way nínú ìrìn àjò ẹ. There's so many things that will come on your way. Tó o bá ti rí àwọn temptation yẹn, àwọn wàhálà yẹn, o ò tí ì jẹ́yàn. But tó bá rí àwọn kinní yẹn máa wá, wọn ò ní fẹ́ kí plan yẹn kó come to pass, wọn ò ní fẹ́ kí ìrírí yẹn kó wá sí ìmúṣẹ inú ayé ẹ̀. But wàá dúró ní bí ọmọ akin pé, no, èmi wò, mo máa marry 2027, ah, ilé tí mò ń pa kọ́ lọ́wọ́ yẹn, mo máa parí ẹ̀, because ẹlòmíì ní abandon project tó yẹ kó ṣe, ó dẹ̀ ń ṣiṣẹ́ bí aago, but àwọn èmi yẹn máa wá ni pé wọ́n máa divert ẹ̀ ni.
Bá ní pé àjọ tó ń fẹ́ gbà orí kíní ẹ̀ ló máa kọ́lé rọ́ ni o, kò ní kó síbẹ̀ because kò ní self determination.
Bẹ́ẹ̀ ni màá kò sí determination, kò wà purposeful. You need to be purposeful. You need to hold the bull by the horn. Stand on your ground. This is what I want for myself. This is what I want for my life. This year, 2025, this is what I want to do. 2026, this is what I want to do. 2027, this is what I want to do. 2028, this is what I want to do. 2029, this is what I want. 2030, ibi tí mo fẹ́ wà lélẹ̀.
God bless you, sir.
Tó bá yẹ kó lọ sí school, lọ sí school.
Sí School.
Tó bá yẹ kó lọ kọ́ṣẹ́, lọ kọ́ṣẹ́.
Lọ kọ́ṣẹ́. Ah.
Stop waiting. There is no time. Tó bá mọ̀ pé ò lówó, wá èèyàn kan tó mọ̀ pé ó lè assist ẹ. Ah, daddy, ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́ sà, mo fẹ́ kọ́ṣẹ́ mechanic, ẹ bá mi sanwó síbẹ̀ kí bá lè lọ kọ́, màá serious, màá lọ máa ẹ mọ̀. Àwọn èèyàn ò fẹ́ nǹkan kan ṣe mọ́, nǹkan táwọn èèyàn kàn fẹ́ pé káwọn máa náwó, káwọn máa náwó.
Owó owó náà Ṣàfẹ́ fẹ́ náwó without working, without stress. Wọ́n dẹ̀ sọ pé bí sọ pé nínú ogún ojú wa la ó ti máa jẹ, òun ni ọ̀rọ̀ Ọlọ́run sọ. If you don't work, you máa expect owó. Why tá à ń léwó kiri?
That's why kò ṣe dákẹ́ ọ̀ máa ní ẹgbẹ́kẹ́gbẹ́, bad companies. Òun ló máa ń ba ayé àwọn èèyàn jẹ́.
Ẹgbẹ́ búburú ó bá wà rere jẹ́. Tó bá níwà rere tó ń bí ẹni léere, tó bá ṣe lọ bá bad gang rìn, forget, ó ti miss ẹ nìyẹn. Ẹ wà àwọn ọmọ olówó, ẹ wà àwọn ọmọ olówó, ẹ wà àwọn ọmọ olówó tẹ́ pé bàbá wọn lórúkọ, tó bàbá wọn lo bàbá wọn ṣiṣẹ́ owó kalẹ̀, àwọn dà lẹ́nìí? They don't want, they are nobody today. They are not there because ìgbà tó yẹ kó serious, wọn serious, wọn mọ̀ tó yàtọ̀ sí wọn ní wisdom tó máa fi maintain owó àwọn parents wọn yẹn. Wọ́n sì lọ bẹ́gbẹ́rìn ìkankan lọ ṣe fàájì, gbogbo àwọn ọ̀rẹ́ wọn tán bá kiri, ìkankan náà jẹ́ ní gbogbo wọn. Àfi tó bá bá ọmọ tálíkà rìn díẹ̀ tó mọ̀ pé à ọ̀gá, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ ká ẹ save owó, ẹ má náwó tán, ẹ má máa náwó bẹ́ẹ̀ yẹn. Irú ẹ̀ lẹ lè rí tó lè tó bá gbọ́ mọ̀ràn ló lè rí tó máa sọ bá tó pé ogún bàbá ẹ̀yìn ò parun tó sì tún ràn ọmọ. Ẹ gbọ́n sà. Sister Pàrẹ́rà, ẹ máa múra lẹ̀ o. Ó yá, ẹ̀hẹ́, à ń gbọ́ yín o, prof. À ní sọ́tàn o. Ẹ̀hẹ́. Ó yẹ máa sọ̀rọ̀ Sister Pàrẹ́rà tẹ́ bá wọlé padà.
Mo like program. Ìfà mo fẹ́ sùn tẹ́lẹ̀ bọ̀ bẹ́ ṣe ń sọ̀rọ̀, ìyàwó professor ni mí, bọ̀ bẹ́ ṣe ń sọ̀rọ̀.
Ah, ok, ìyàwó wọn.
Yes, ó jẹ́ kí n wọlé pé àwọn ọmọ wọ́n fà sí máa gbọ́ ọtí mọ́ mi ń sọ yìí.
Hey, that's nice. God bless you, ma. Yeah.
Mo ní ah, ọ̀rọ̀ yìí yá máa dá sí.
Yeah.
Ṣẹ́rí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, mo fẹ́ sọ̀rọ̀ pa TikTok díẹ̀ náà.
Okay, ma. Okay, ma.
Àwọn tó bá bá wí kó má bínú o. Àwọn tí bá sọ̀rọ̀
No, I need it, ma. We need to talk to each other, ma. Ah, ẹ rí i pé àwọn èrò pọ̀ lókè báyìí sí ọ̀rọ̀ yẹn lágbára gan-an.
Mo máa ń sọ fáwọn èèyàn tí bá wà ní platform kan tí máa ń lọ. Máa ní mi ò lè lọ sí ọ̀dọ̀ àwọn olówó yẹn. Wọ́n máa ní wáyé, máa ní mi ò lè jókòó bẹ̀. Ìwọ̀nba tọ́lọ́run ṣe fún mi, mo dúpẹ́, mo tọrọ jẹ́ o. I'm okay on my own. But pé wá jókòó, wọ́n ń pín lion, wọ́n ń ṣe kínní, wọ́n ń ṣe kínní. Ẹlòmíì lè máa ti jẹun àárọ̀, ẹlòmíì lè máa ti sanwó ilé ẹ̀.
God bless you.
Afàfẹ́ ṣe pé kọ́ rí òun, kọ́ rí òun, kó wá ṣe lion. Ẹ lè rí mi kí jókòó sí ibi táwọn olówó yẹn bá wà. Ẹ lè rí mi bẹ́ẹ̀. Ibi táwọn US bá pọ̀ sí gan, ẹ ní rí mi bẹ́ẹ̀, mi ní jókòó. Màá prefer kí n jókòó àwọn tó ṣàlẹ́ àwọn tó ní yẹn.
Ibrahim Jinadu ṣe wà sà.
Tó fún wọn ní kọ́ọ̀sì two three yẹn four yẹn, ibẹ̀ ni máa jókòó sí. Àwọn èèyàn máa rí mi pé ah ah ah, ẹ̀yin tẹ̀ ṣe kí ni godmother, wọ́n máa ń pè mí godmother níbi kan ní ah, ẹ máa lọ jókòó. Mo ní ibi tó yẹ mí ni mo jókòó sí mi. Ibi tí mo lè lọ́gbọ́n, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ọkọ tọ́nà fún mi. Ó dáa kéèyàn lọ́kọ tó dáa.
Èyá.
Ìfà mo ní owó ìgbà kéèyàn lọ́kọ tó dáa.
Kudusi, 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 kudusi dà fún daddy. Hey, kudusi for prof.
Lọ́kọ o, ṣùgbọ́n ohun tọ́nà bá fún tó tọkọ yẹn fún lóye tó jókòó gbà mí, ọkọ mi á sọ̀rọ̀ gbangba mi, á rò pé mo gbọ́, mo gbọ́. Máa fi ṣe wà wò wọ́n máa ṣe bí pé mo gbọ́ bọ́ mo gbọ́. Ah, báyìí lọ ṣe ń ṣayé, báyìí lọ ṣe ń ṣayé, báyìí lọ ṣe ń ṣe báyìí, báyìí lọ ṣe ń ṣe báyìí. Ṣùgbọ́n ẹlòmíì wà, wọn ò fẹ́ gbọ́, wọn ò fẹ́ dúró, wọn torí ìgbà tó fẹ́ ṣe, mo fẹ́ tẹ̀ lọ́rẹ̀ẹ́, mo fẹ́ máa lọ́pa, mo fẹ́ ṣe, wọn ò fẹ́ jókòó. Bọ́ ẹlòmíì dẹ̀ wà already láti jókòó, ṣùgbọ́n ọkùnrin ló fà á. Ìdí kan, ìdí kejì ló máa ń fà á.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Mo lọ síbì kan lọ́jọ́ kan, lady yẹn, A máa lọ sí platform, a máa káàkiri, a máa káàkiri, a máa pè àwọn olówó yẹn tó bá fẹ́ ṣe bá dé, a máa post wọn, a máa ṣe kíní. Ó dẹ̀ ní platform tó bá wá ìjọ ṣé last week ni wọ́n wá sí platform, mo wá rí gbogbo àwọn tó jókòó, mo wá sọ sínú pé gbogbo àwọn olówó tó ń ká, tó ń pè kiri, tó ń ṣe kiri, mélòó ló jókòó tiẹ̀ níbà?
Níbi wẹ́dà ni wọ́n máa bá wẹ́dà lọ ni.
Wọ́n wò pé kí lọ fún ẹ. Àwọn tó rò pé wọn ò lè fún ẹ kọ̀ọ̀kan, àwọn náà ló tó yà máa sọ fún wa pé àwọn tẹ rò pé wọn ò ní kankan yẹn, àwọn ló máa jókòó tẹ tó jó tẹ ní tiẹ̀. Ṣẹlẹ̀ àwọn olówó yẹn, wọ́n kàn lè fún ẹ gift, wọn bá ti wọn lọ.
Wọ́n kàn fẹ́ kán mọ̀ wọ́n bíbí ni wọ́n ṣe blabla, wọ́n ti lọ. Yes.
Àgbà mo ṣe máa sọ fún yàn pé kàkà kí fún yàn gift, tí bá ń lówó, máa fún ẹ lówó yẹn lọ fi ṣe nǹkan tó dáa. Ó jẹ́ pé ọ̀tá ló fẹ́ fi ta fi ṣe nǹkan rè. Because èmi ò rí, èmi rí pé cost ọ̀nà yìí nonsense ni. Wọ́n máa ń force mi pé kí n ná ni because I don't want to spend it.
Ẹ̀rí pàrọ̀ ń kálukú ti balẹ̀ báyìí, ẹ̀yin rí kán ra coins wèrè kan káàkiri mọ́.
Yeah, not because I don't have the money, I have it. So that tí bá fẹ́ gba coins yẹn bá kọ́ mi náà, in fact máa tún wọnú pé èyí tí coins yẹn fẹ́, èmi ò láì gbogbo nǹkan báyìí. Kí fún yín lówó yẹn gan, ó better pé wàá fi ṣe nǹkan, wàá ní à ó jẹ́ oúnjẹ ló fi jẹ́ gan, wàá fẹ́ ah ẹni yìí mà ló fún òun.
Ẹ bọ̀ wọ́n fẹ́ kẹ́ wá fún wọn lórí bí ìgáfi kan ti ṣó ẹlòmíà lọ ṣó tó ti gba láyọ̀.
Kẹ máa sùn. Èmi ò wojú wọn o, tí bá jókòó bí kan tẹ́ni ẹ bá ní àyè fáwọn, mo fún yín, mo fún yín, nǹkan tí bá lágbára máa fún yín. Ó jẹ́ 20 coins mo ní lágbára máa fún yín, ó jẹ́ 10 coins ní I will give you. Tó bá ní mo fún ẹ láyọ̀, wàhálà tí ẹ nìyẹn. Olúkálùkù tó wàhálà tẹ́yọ̀ ṣe. Ṣé mi tí mo ṣe kẹ́gì wá tí mo ti lọ látàárọ̀? Tí mo ti ṣe wàhálà, tí mo ti jí ní ìdájí, mo lọ, mo ṣe wàá tún délé, màá tún ṣoúnjẹ fáwọn ọmọ, màá tún ṣoúnjẹ fún ọkọ kọ́kọ́ lè wà òkè. Màá wá sọ pé mo á gbogbo owó tí máa ń make nínú ayé mi, TikTok wá fẹ́ Ẹ máa lọ láyọ̀ ní àwọn kan ló ń dá ọ̀ bá fa láyọ̀ kan kọ́ mi lọ́sà mi lọ́rẹ̀ẹ́ bẹ́ẹ̀ ṣe ní ọkọ mi mọ̀ mi lọ́rẹ̀ẹ́.
wá kó lọ sí TikTok.
Bá ti dé láti iṣẹ́ mi àtàwọn ọmọ mi la máa jọ ta kọ́ lọ sẹ́yìn bọ̀dé wọn ní yàrá, good night, good night, ń wọnú yàrá, ó tún dàrọ̀ kó tún pọ̀ lọ bí iṣẹ́ lónìí. Lọ́sà mi wọ́n ṣe advice èèyàn tó bá rọ́kùnrin tó bá fẹ́, tó bá ń fún ẹ lọ́gbọ́n, jókòó síbẹ̀. Tó bá ń sọ̀rọ̀ ìrírí ayé fún ẹ, jókòó síbẹ̀. Wọ́n rí pé mo mọ èmi àtọkọ nǹkan tó wá sábọ̀, mo mọ̀ ìyá tá jẹ. Mo mọ wàhálà tá ṣe. Àwọn ìfilẹ̀ ìwọ́n tó fáìbà ìfọkọ ẹlẹ́ṣẹ̀ mi ò ẹ mọ̀ ta sí bọ̀ ní ìfọkọ mi lẹ̀ fún kí ni. So many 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 níbi báyìí lẹ́yìn kan àjọ ṣe ní èèyàn ń lọ party, mo ní kí mo fẹ́ lọ ṣe party, kí ló ń ṣe party? Torí kò lọ́kọ lé, ká ló lọ́kọ lé ṣáà ní òun fẹ́ òun máa lọ party.
Èèyàn tẹ̀lé lọ tó máa wọ́n lè invite èèyàn àtọkọ èèyàn náà yẹn ò mí, wọ́n lè pè èèyàn àtọkọ èèyàn náà bọ̀ kí wá ṣe pé gbogbo ojoojúmọ́ party party yẹn máa wà ní rònú àná, no, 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 no.
Party ni wọ́n lè lọ lẹ́kọ̀ọ̀kan, kò ní kó ojoojúmọ́ gbogbo ẹ̀ gbogbo owó tó máa ń make kó máa lọ sí party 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 party, kó máa kọ́ rẹ̀. Máa fọ èmi ò lè jókòó sáré àwọn olówó ẹ̀kọ́ sí, mo lè máa sáré kan kẹ̀kẹ́ kí n máa wá àwọn jùláyọ̀ kémi náà jùláyọ̀ kan lè mọ̀ pé mo wà bẹ́ẹ̀. Ẹ máa mọ̀ mí, mo fẹ́ mọ̀ yìí.
Àwọn ẹjọ́ wọn tó ju lion ní gbogbo láti àwọn dàbá ìjẹ́ rí wọn mọ́. Lion ti tán, lion ti tán lórí TikTok, àbẹ́ẹ̀rí ni ó ti tán.
Bá fẹ́ ní nǹkan 100 coins owó ni tó bá fi ṣèdè wàhálà tiẹ̀ nìyẹn. O lè expect wá kó ṣe pé mo lè ra lion yẹn, ṣé mo lọ́gbọ́n ni tí mo ní lion mo fẹ́ ra fẹ́ fún, mo fẹ́ fún ẹ ní lion, mo fẹ́ ju lion fún ẹ, kí mo fẹ́ kí tí bá fún ẹ lówó yẹn kan tó fi ṣe nǹkan gidi, ṣé kò dáa? Títa pé ok, ọ̀fọ̀ ẹ ní gift sí TikTok àgbà sí wọn.
Bẹ́ẹ̀ ni, àwọn máa pín sí mẹ́ta ni, méjì àbí kan náà máa pín sí.
Ẹlòmíà sùn, gbogbo iṣẹ́ tó ṣe láyè TikTok ló máa ń lọ fún.
Ló máa ná sí o. Mo mọ èèyàn kan, wọ́n máa pè kiri ni níbi tí wọ́n tún ṣe dé, wọ́n máa tún fi, wọ́n tún lè fi picture sórí program wọn pé ẹ kinní kan torí kíni mo kàn.
Tọ́lá mo máa ń sọ fẹ́yàn tí bá fún ẹ if ₦10 mo fún ẹ, jọ má worship mi torí mo fún ẹ ₦10. Mi máa sọ fún àwọn èèyàn, don't worship me because I give you. If it's ₦10 mo fún ẹ, má worship mi. Má tẹ̀ jẹ́ kéèyàn mọ̀ pé mo fún ẹ gan. Ẹ má post picture mi, mi ò fẹ́. Má jẹ́ kéèyàn mọ̀ mi, mi fẹ́ mọ̀ yàn. Má jẹ́ kó mọ̀ mi. Mi má sọ fáwọn èèyàn, má mọ̀ mi, má post mi, mi ò mọ̀ ọmọ mi, èmi náà mọ̀ yàn. Ẹ lè rí mi ṣáà àwọn olówó TikTok, ẹ lè rí mi kí n jókòó sáà wọn láyé láyé, mi ní jókòó bẹ́ẹ̀. Torí tí bá jókòó, mo lọ síbi kan, mo jókòó bẹ́ẹ̀, kò bá mi lára, torí ọ̀rọ̀ tó ń sọ kò tẹ̀ bí mi lára, mo bọ́lẹ̀ fúnra mi. Mo prefer kí n jókòó sáà àwọn kéékèèké, kò bá jẹ́ one coins, kò bá jẹ́ coins, two coins, mo bẹ̀ máa jókòó bẹ̀. Ọ̀pọ̀ ọ̀rọ̀ tó fẹ́ sọ ni mò ń gbọ́, kò ń ṣe ibi tó ti ń pín láyọ̀ mo fẹ́ jókòó sí. Ọ̀rọ̀ tó fẹ́ sọ, ọpọlọ ọ̀rọ̀ tó fẹ́ sọ yẹn ni mo fẹ́ gbọ́. Ọmọ kékeré kan, ó máa wá sí platform mi, Kan lọ́dọ̀ èèyàn kan, ọmọ yẹn wá, mo wá lọ sí platform mi kọ́ ṣáà, ọ̀rọ̀ tó wá ń sọ kò bá mi lára. Mo wá sọ fún pé ọmọdé wà bíbọ̀, ọ̀rọ̀ tẹ̀ ń sọ yìí ò dá ẹ kọ́mọ ọmọ kékeré yẹn náà bo etí ẹ̀. Ah, fún àbí mo ṣe bọ́lẹ̀, mo rò pé ọmọ yẹn ò ní tẹ̀lé gọ́sọ̀gùn ọmọ yẹn wá. Bí mo ṣe bọ́lẹ̀, ọmọ yẹn dẹ̀ láì mo ṣe bọ́lẹ̀, èmi náà wà, mo rò pé ò ní kúrò ń bẹ́ẹ̀ ni. Sọ̀rọ̀ tó ń sọ, àwọn bíi tó ti wọ bí 40, 50 years tó ń sọ ọ̀rọ̀ ọmọ kékeré tó make sense lẹ́ ń sọ ń ṣojú ọmọ bíi ọmọ 14 years, 15 years, kò make sense now. Mo ní mo wá bọ́, mo rò pé ò ní tẹ̀lé mi ni. Àtìgbà yẹn báyìí mo ń dé platform yẹn mọ́. Mo máa ń wojú àwọn platform tí máa ń wọ̀ bẹ́ẹ̀ ṣe rí mi nǹkan wọ any àwọn platform. Ìfẹ́ àwọn mo ti fẹ́ sọ, mo kàn bá mo ní ọ̀rọ̀ tí àwọn ọmọ mi sọ yìí lọ́pọlọ, tẹ́ ń jókòó, tẹ́ ń wọ̀ bẹ̀ kí n gbọ́. Irú àwọn kan báyìí èmi máa fẹ́ máa gbọ́.
Ẹ ṣe gan ni, ṣe wá rí.
Tó fẹ́ pín kinní kan kinní kan, máa rí mi bí ó bá pín láyọ̀, kò sí ètò kàn mí, ó bá pín ní kò kàn mí. Ẹlòmíà gbé góòlù sẹ́nu, ó lè jẹ́ fake ló gbé sọ́rùn bẹ́ẹ̀, òun á máa fi entice ẹ̀ lọ́nà máa ẹni yìí wọ kinní kan kó kàn mí.